Mi lórí kéré-kéré tó máa dọ̀rùn kó ṣòro rẹ̀, tó máa dọ̀rùn kó ṣòro rẹ̀. Alábàárẹ̀lẹ̀ lọ sí mi. Alábàárẹ̀lẹ̀ lọ sí mi. Àlàbá ọmọ oyè bàjẹ́. Ọmọ oyè bàjẹ́ oníjẹ̀bú ilé o. Àlàbá tó máa dọ̀rùn kó ṣòro rẹ̀. Ẹ̀gbọ́n princess nínú London rẹ̀. Bàbá ayé o, ilé a máa kú. Báwo pẹ́ láyé rárá o, Adégbéga a máa kú. Tó bá lọ́wọ́ máa kú. Ó sì lówó ó máa rọrùn. Ṣẹ́gun tó bá lówó wà kú. Wọ́n lówó ó máa rọrùn. Kò sẹ́ni tí ò ní kú. Kò sẹ́ni tó kó bàbá ò ní dìbẹ́. Ẹni lówó máa kú. Ẹni tí ò ní máa kú. Ayálégbé máa kú. Láńlọ́ọ̀dù máa kú. Ọkọ máa fìyàwó ẹ̀ sí lọ. Gbogbo wa pátápátá la máa padà lọ sọ́run. Ohun tí o bá ṣe, wọ́n máa ròyìn o. Alábàárẹ̀ lè lọ sí mi. Ọmọ ìbàdàn tó bá tó ń gbèsè. Ọ̀pàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a ò ní yára wa. A kíra wa, a yọ̀ mọ́ra wa, Jésù ni yóò ṣe alága wa. Ìpàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a ò ní yára wa. A kíra wa, a yọ̀ mọ́ra wa, Jésù ni yóò ṣe alága wa. Àpàdé àlàálẹ̀ ẹsẹ̀ Jésù. Ibi tí a ò ní yára wa. A kíra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. Àpàdé lẹ́sẹ̀ Jésù. Ibi tí a ò ní yára wa. A kíra wa, a yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe alága wa. Jerusalem tọrọ inú mi lẹ́mi tí máa kú ibi ayọ̀ ìgbà wo ni ojú rẹ̀ Ọlọ́run mi. Jerusalem tọrọ ilé mi Tán, a ó tún wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Àlàbárẹ̀ lẹ́nu sinmi sẹ́. Ọmọ Oyèbẹ̀jọ tó bá dọ́run náà kò sọ̀rọ̀ rẹ̀. Ẹ̀kọ́ rẹ̀ ní lẹ́kún tó bá dọ́run kò sọ̀rọ̀ rẹ̀. Májọ̀kùn má má jẹ́ kòrò tó bá jẹ́ ní kó máa bá wọn jẹ. Tá a bá ń ṣe kìlọ̀ táyé yìí tán. A ó tún wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Àṣebá yìí láyé mọ́. Àṣebá yìí láyé mọ́. Bá a bá ṣe kìràkìtà yé yìí tán, a ó tún wá padà sọ́dọ̀ Ọlọ́run ọba. Bóun lówó wa kú, ó jẹ́ tálíkà wá lọ. Ó dẹ̀jẹ́ pòfẹ́sọ̀ wá kọjá lọ́jọ́ kan, asán asán mà láyé jẹ́. Bóun lówó wa kú, ó jẹ́ tálíkà wá lọ. Ó dẹ̀jẹ́ musician wá kọjá lọ́jọ́ kan, asán asán mà láyé jẹ́. Èrè kí ni fẹ́ ènìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà ni ó. Àṣé tá a bá ń gbádùn láyé, ayé ló mọ̀. Àṣé tá a bá ń jẹun tó dá láyé, ayé ló mọ̀. Àlàbá tó bá dọ́run kò ṣọ̀run rẹ̀. Má jọ̀kùn má má jẹ́ kò wọ́n tó máa jẹ ní kò máa bá wọn jẹ. Èrè kí ni fẹ́ ènìyàn tó jèrè gbogbo ayé yìí, tó sọ ẹ̀mí rẹ̀ nù náà ni ó? Ó rọrùn fún ràkúnmí láti wọ òwò abẹ́rẹ́ jù fún olówó láti bá bàbá jókòó ní ibùdó ọ̀run. Ó yá, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi, ìyá ìṣẹ̀ láyé mi, dáwọ́ rẹ lómi. Ó yá, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi, ìyá ìṣẹ̀ láyé mi, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi, dáwọ́ rẹ lómi. Ìtànà tó yọ mọ́ láṣọ tó tutù yẹyẹ bẹ́ẹ̀. Nígbà òun bá sì bá aṣubú àṣèrọ̀dì. Àpẹẹrẹ yìí ni fún wọn pé kí tọmọdé tàgbà máa gbọ́. Bó lówó wa kú, bó jẹ́ tálíkà wá lọ. Bó dẹ̀ jẹ́ pòfẹ́sọ̀ wá kọjá lọ́jọ́ kan. Asán asán bàbá rere. Síónì ìlú ayọ̀, Jerusalem ìlú ògo. Síónì ìlú ayọ̀, Jerusalem ìlú ògo. Àfìgbà tí ojú mi bá rí ọ, yóò má gbàgbé gbogbo ìyà tí mo jẹ. Síónì o, Síónì o, Síónì o, orí òkè mímọ́. Síónì o, ìlú ayọ̀. Bàbá ìwọ láwọn máa sùn. Bàbá ìwọ láwọn máa bọ̀. Bàbá ìwọ láwọn máa sùn. Bàbá ìwọ láwọn máa bọ̀. Ìwọ tó fẹ́ràn sí títí láì nínú gbogbo wàhálà rẹ̀. Bàbá ìwọ láwọn máa sùn. Bàbá sí ọ. Bàbá ìwọ láwọn máa bọ̀. Ìwọ tó fẹ́ràn sí títí láì nínú gbogbo wàhálà rẹ̀.
Ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀. Ẹ̀yọ̀, ẹ̀yọ̀, ẹ̀yọ̀ nínú Olúwa, ẹ̀yọ̀, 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 ẹ̀yọ̀. Àpáta ayérayé ṣe ibi ìsàdìbí, jẹ́ kí omi òun ẹ̀jẹ̀ tó ṣàn láti ìyà rẹ̀. Ṣe ìwòsàn fún ẹ̀ṣẹ̀ mi, kò sì sọ mí di mímọ́. Ìgbà ló yẹ ká ṣe.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Today being Friday, 16th of August 2024. We are the burial ceremony of our lovely father, the bishop, here in Ogun State, in Mowe Ibafo, along Ibadan Expressway. So this is the reception. This is where the reception is taking place. Why they have taken the corpse.
Ìbùkún f'Olúwa ìwọ ọkàn mi. Ìbùkún f'Olúwa ìwọ ọkàn mi. Kó má ṣe gbàgbé oore ẹ̀ lórí mi. Ìbùkún f'Olúwa ìwọ ọkàn mi. Kó má ṣe gbàgbé iṣẹ́ ìyanu rẹ̀. Wọ́n máa gbéga. Wọ́n máa fi fún Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni máa gbéga. Ìwọ ni máa gbéga. Ìwọ ni máa fi fún Ọlọ́run mi tó ń gbé níbi gíga. Ìwọ ni máa gbéga.
Níbi gíga, ìwọ nìkan gbéga, ó yá ọpẹ́lọpẹ́ anointing. Ayé ìbá bàrà wọn mi jẹ́, ọpẹ́lọpẹ́ Jésù. Ọpẹ́ ìbá ti lóye mi, ọpẹ́lọpẹ́, ọpẹ́lọpẹ́ anointing. Anointing no, ayé ìbá bàrà wọn mi jẹ́, ọpẹ́lọpẹ́ Jésù. Ọ̀tá ìbá ti lóye mi, Jésù lọ́kọ́ mi yọ. Ó sọ mí gbà ṣẹ́gun, ó fàyọ̀ dá mi lọ́lá. Ìṣojú ọ̀tá mi, ìyàwó mi mọ̀ dúpẹ́. Ẹ wá bá mi yọ̀. Ìyàn ní tán lẹ́nu mi, ìyàn ní tán lẹ́nu mi. Ìyàn ní tán lẹ́nu mi gbogbo sẹ́nu. Ìyàn